إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Annabi tó jọ pé òun ní fi ń lóore jù nínú ẹ̀dá Ọlọ́run ọba àlékiọlá. Annabi sallallahu alaihi wasallam yìí, òun nẹni tọ́lọ́run ọba àlékiọlá rán kó bá máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìgẹ̀ fún gbogbo wa. Ọlọ́run ọba àlékiọlá ó rán Annabi sallallahu alaihi wasallam níṣẹ́. Isin sọ bá Nábì sallallahu alaihi wasallam wípé yá ayyuhan nabiyyu inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira. Ọlọ́run ní rẹ̀ Nábì sallallahu alaihi wasallam, àwọn Ọlọ́run ọba àlékiọlá láàrán wa nábì shahidan, lẹ́yìn tí ó máa jẹ́rìí àwọn Ọlọ́run ọba àlékiọlá lórílẹ̀. Gbogbo tọ́lọ́run ọba àlékiọlá ṣe lófin pátápátá, òun là nábì sallallahu alaihi wasallam ló mú dógóńgó ló jíṣẹ́ rẹ̀ fún wa. Ọlọ́run ọba àlékè ọlá tún wá ṣe ànábì sallallahu alaihi wasallam lẹ́ni tí ó máa fún wa ní ròdùnú pé ẹni tó bá ṣe tọ́lọ́run ọba àlékè ọlá, ẹ̀san ńláńlá ń bẹ fún níwájú Allah subhanahu wa ta'ala lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ọlọ́run ni wa bashiril mu'minina bi anna lahum minallahi fadlan kabira. Rí ànábì sallallahu alaihi wasallam, máa fún àwọn mùmínì òdodo ní ròdùnú wípé tán bá ṣe tọ́lọ́run ọba, tán jòkó síbi tọ́lọ́run ọba àlékè ọlá ní kán jòkó sí. Bashiril mu'minina bi anna lahum minallahi fadlan kabira. Sọ fún àwọn mùmínì òdodo wípé wọ́n ní lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá èrè ń jẹ́, wọ́n ní lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ládá tí wọ́n dé bá níwájú Ọlọ́run ọba tí ó ju bá ṣe ṣe iṣẹ́ dáadáa tọ́lọ́run ní ká ṣe ní lọ. Ọlọ́run tí wọ́n rán Nábì sallallahu alaihi wasallam ní nadhira, ẹni tí ó máa kìlọ̀ fún wa nípa ìjìyà Ọlọ́run ọba àlékè ọlá tí ń bẹ fún ẹni tó bá kọ̀tọ̀ Ọlọ́run ọba. Annabi sallallahu alayhi wa sallam yìí, òun náà lẹni tí fi ń dáa jùlọ, ẹni tí fi ń lóore jùlọ, ẹni tí fi ń lọ́lá jùlọ nínú ẹni tó kírun àtẹni tó gbààwẹ̀. Annabi sallallahu alayhi wa sallam lásáájú wa ní gbogbo àwọn nǹkan yìí. Ló ṣe pé annabi sallallahu alayhi wa sallam kírun fáwọn sọ̀hábà rẹ̀, ní sì ń sọ fún wa wípé sallu kama ra'aytumuni usalli. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí tèmi annabi sallallahu alayhi wa sallam kírun yìí, bẹ́ẹ̀ náà ní kẹ́ ṣe máa kírun yìí. Ànábì sallallahu alaihi wasallam gbàwẹ̀, ọ̀nà tánàbì sallallahu alaihi wasallam gbà gbàwẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà làwa náà ó ṣe máa ṣe ní ìtẹ̀lé súnà nábì sallallahu alaihi wasallam. Lára àwọn èyí tó wá tóbi jù níbẹ̀, òun náà ní pé Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe níyọ̀ǹda fánábì sallallahu alaihi wasallam láti ṣe ọ̀kan gbòógì nínú àwọn òpó ẹ̀sìn tí ń ṣe iṣẹ́ Hajj. Hajj ẹyọ̀kan pé náà lànábì sallallahu alaihi wasallam ló ṣe tánàbì fi jáde láyé. Àmọ́ bá nábì ṣe ń ṣe iṣẹ́ Hajj rẹ̀ yìí lọ́jọ́ kìíní àná, bẹ́ẹ̀ náà lànábì sallallahu alaihi wasallam ní ṣe ń pa àwọn sọ̀hábà rẹ̀ láṣẹ. By extension, tánàbì bá ti sọ fáwọn sọ̀hábà rẹ̀ pé ẹ ṣe nǹkan báyìí, nǹkan yẹn gbọ́dọ̀ dọ́dọ̀ tiwa náà, wà náà gbọ́dọ̀ ṣe. Ànábì sallallahu alaihi wasallam wá ṣe iṣẹ́ Hajj rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́wọ́ bá àlékè ọlá ṣe pa láṣẹ.
Ní wọ́n sọ fáwọn sọ̀hábà rẹ̀ wípé khudhu anni manasikakum, khudhu anni manasikakum. Ànábì sallallahu alaihi wasallam sọ fáwọn sọ̀hábà rẹ̀ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe rí tí mo ṣe àwọn nǹkan yìí, àwọn iṣẹ́ hajj mi tẹ́mi ànábì sallallahu alaihi wasallam tí mo ṣe yìí, bí mo ṣe ṣe tọ̀wáàfù mi yìí, bí mo ṣe ṣe sáàyù mi bayna Safa wal Marwa, bí mo ṣe dúró láràfá pẹ̀lú àwọn nǹkan tí mo ṣe yìí, àwọn iṣẹ́ tá a ṣe ní Muzdalifa yìí, gbogbo àwọn iṣẹ́ hajj pátápátá tẹ́mi ànábì sallallahu alaihi wasallam ṣe, khudhu anni manasikakum, ọ̀dọ̀ mi ànábì sallallahu alaihi wasallam náà ní kẹ́ ẹ ti mú manasiki ti yín. Nígbà tẹ́ bá máa ṣe gbogbo àwọn iṣẹ́ hajj yín, ẹ má ṣe é lọ́nà míì. Bẹ́ẹ̀ mi ànábì sallallahu alaihi wasallam bí mo bá ṣe ṣe é, òun náà ní kẹ́yìn náà ṣe ṣe ti yín. Eléyìí ló fà tí Imam Malik rahimahullahu ta'ala tí wọ́n fi jágbe mọ́ arákùnrin kan lọ́jọ́ kìíní àná, gẹ́gẹ́ bá àfáà ṣe sọ fún wa, mọ́ ṣe kọ́lẹ̀ nínú tírà pé arákùnrin kan láyé Imam Malik, ó fẹ́ ṣe umrah àbí ó fẹ́ ṣe hajj ni. Nígbà tí ó wàá ṣe tán, tí ó wàá gbé ara mi umrah àbí hajj rẹ̀, tí ó wọ ìhìrọ́mù rẹ̀, ó wá sọ pé òun fẹ́ gbé ara mi tòun ní Madina gangan, ní masalasi anabi sallallahu alayhi wa sallam. Ibẹ̀ lòun ti fẹ́ gbé ara mi òun, ibẹ̀ lòun ó ti wígbó lóhùn wípé labbaik Allahumma umrata, ìrẹ́ Ọlọ́run bá mo dà ní ẹ̀ pé mo fẹ́ ṣe umrah, inú masalasi anabi lòun ti fẹ́ ṣe tòun. Imam Malik ní kò sí tó jọ. Anabi sallallahu alayhi wa sallam tọ́lọ́run ránṣẹ́, tọ́lọ́run bẹ̀ níṣẹ́ tó lọ́lá jù ọ lọ níwájú Ọlọ́run ọba, Dhul Hulayfa lànàbí sallallahu alayhi wa sallam ló ti lọ ní mìkọ́tà anabi sallallahu alayhi wa sallam. Dhul Hulayfa, ibẹ̀ lànàbí sallallahu alayhi wa sallam ló ti gbé ìhìrámù rẹ̀, lànàbí ti dàníyàn fọ́lọ́run ọba àlékí ọlá pé òun fẹ́ ṣe hajj, òun fẹ́ ṣe umrah. So àwa táwa náà bá ṣe tiwa náà, tó bá jọ pé Mọ̀dínà la kọ́kọ́ gbà lọ, ààyè òun náà làwa náà ti lọ gbọ́dọ̀ ti lọ wá sọ ara mi wa, ibẹ̀ láti gbọ́dọ̀ gbé àníyàn pa fẹ́ ṣe hajj àti umrah. Bó tilẹ̀ jẹ́ pé èèyàn lè wọ harami, aṣọ harami láti hòtẹ́ẹ̀lì, gbólóhùn yẹn gangan ni tí ń jẹ́ pé èèyàn wọnú ihram. So Dhul Hulayfa nísìn lónìí, wọn ò pé ibẹ̀ ní Dhul Hulayfa mọ́ nísìn, Àbíyárò Ali òun ló kọ tí wọ́n ń pè bẹ̀. Àmọ́ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, tá a bá ti sún síwájú àwọn àlàyé tá a máa ṣe fúnra wa, a máa mẹ́nu bà bẹ̀ bí idhnillahi ta'ala. So yìí tó jẹ́ ká mọ̀rọ̀ Imam Malik wa, òun náà ni wípé gbogbo ń tá a bá ń ṣe, a máa ṣe níbàámu pẹ̀lú bá nàbí sallallahu alayhi wa sallam bó ṣe fi kọ́ wa. Ló ṣe jẹ́ wípé nínú ẹ̀sìn Islam tá à ń ṣe yìí, ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn àwọn kiriyó àbáwọn tí wọ́n ń ṣẹbọ tí wọn ò lọ́lọ́run ọba, tó jẹ́ wípé yín táwọn bá kàn ti rò lọ́pọlọ wọn náà ni yóò jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ tiwọn. Ẹ̀sìn wa yí, Ọlọ́run ọba àlékè ọlá ti lé ilẹ̀ fún wa, bọ́lọ́run ṣe lé ilẹ̀ nì bẹ́ẹ̀ náà lásìkò. Òun ló ṣe jẹ́ pé ńgbà tá Nábì sallallahu alayhi wa sallam tí ànábì wà ní Arafah ní ọdún tá ànábì sallallahu alayhi wa sallam ṣe hajj, Ọlọ́run ọba àlékè ọlá sọ áyà kalẹ̀ fún ànábì sallallahu alayhi wa sallam wípé al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Ọlọ́run ní ní ọjọ́ òní yìí o, akmaltu lakum dinakum, ìrẹ́ ànábì sallallahu alayhi wa sallam, ẹ̀sìn táwọn Ọlọ́run ọba àlékè ọlá fi hàn tí ń ṣe ẹ̀sìn Islam, èmi Ọlọ́run ọba àlékè ọlá ti pé fún yín, kò sí àfikún mọ́ nínú ẹ̀sìn yìí, kò sáyọ kúrò níbẹ̀. Wa atmamtu alaykum ni'mati, ìdẹ̀ra èmi Ọlọ́run ọba àlékè ọlá tí mò ń ṣe fẹ́ni tó bá tẹ̀lé tèmi Ọlọ́run ọba, mo ti parí rẹ̀ lé ọ lórí báyìí. Wa raditu lakumul Islam dina, èmi Ọlọ́run ọba àlékè ọlá sì yọ́nú sí ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn tẹ́ gbọ́dọ̀ máa ṣe. Ló ṣe jẹ́ wípé táwọn àáfàá tí wọ́n bá ń ṣàlàyé fún wa nípa wípé gbogbo iṣẹ́ tá a bá ṣe nínú Islam yìí tó jẹ́ iṣẹ́ ìjọsìn, wọ́n ní májẹ̀mú méjì kan òun náà ni ó fi jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Májẹ̀mú alákọ̀ọ́kọ́ òun náà ni al-ikhlas, májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-mutaba'a. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé tá a bá ń ṣe iṣẹ́ wa, a ṣe é khalisan liwajhillahi subhanahu wa ta'ala, a ṣe lẹ́ni tó jọ wípé à ń ṣe iṣẹ́ wa nítorí tọlọ́run ọba, a fẹ́ kírun ni, a fẹ́ ṣe sàárà, a fẹ́ tọrọ fún àwọn èèyàn, a fẹ́ ṣe fún àwọn èèyàn ní sọ́dákọ̀ ni, àbí zàká ni, a ṣe sàárà ni, a gbàwẹ̀ ni, a ṣe hajj tàbí umrah ni, gbogbo ìjọsìn tá a bá ṣe nínú ẹ̀sìn yìí pátápátá, a gbọ́dọ̀ ṣe nítorí tọlọ́run ọba àlékiọlá. A gbọ́dọ̀ ṣe nítorí kárí mi, a gbọ́dọ̀ ṣe nítorí ká gbọ́ mi, a gbọ́dọ̀ ṣe nítorí káwọn èèyàn bá fi lè máa yìn wá pé àwọn eléyìí a kọ́dà wọ́n náwó púpọ̀. A gbọ́dọ̀ ṣe báwọn, a gbọ́dọ̀ ṣe nítorí tọlọ́run ọba. Ìkíláàsì gbọ́dọ̀ wà nínú tá a máa ń ṣe. Ẹni tí ìkíláàsì bá wà nínú iṣẹ́ rẹ̀, aran kan lọ́dọ̀ Ọlọ́run ọba àlékiọlá pọ́lọ́run gba iṣẹ́ náà lọ́wọ́ rẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí iṣẹ́ wa fi jẹ́ ìtẹ́wọ́gbà, òun náà ni almutaba'a, ká ṣe níbàámu pẹ̀lú súnà nábì sallallahu alayhi wa sallam. Èèyàn lè ṣiṣẹ́ kó ṣe ìjọsìn fọ́lọ́run ọba, Kó mọ̀ pé ìjọsìn òun fẹ́ ṣe yìí. Àmọ́ tí ò bá ti ṣe níbàámu pẹ̀lú bá Nabi sallallahu alaihi wasallam ṣe ní pọ́lọ́run ọba àlékè ọlá pa aláṣẹ ká ṣe, kò ní jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Gẹ́gẹ́ bí àpèjúwe, gbogbo àwọn náà la mọ̀ wípé sọ̀látù dhuhri wa, ìrun àyílà wa, rákà mẹ́rin péré náà ni. Tá bá rẹ́ nìkan tó wọnú mọ́sálásí tó lóun fẹ́ kírun àyílà, nítòótọ́ nínú Ìsìláàmù náà ní pé ká kírun àyílà, àmọ́ ńgbà tó wọ́n wá kírun tiẹ̀, instead rákà mẹ́rin, ó wá yan rákà mẹ́jọ àbó yan rákà mẹ́fà. Àwọn ń béèrè lọ́wọ́ rẹ̀ pé àṣé kò sí, èwo lẹ́yìn tún ṣe yìí wá ní àyíwọ̀n àyílà lòun kì. A wá sọ fún wípé àyíwọ̀n àyílà tó kí yìí o ò kí níbàámu pẹ̀lú bọ́lọ́run ọba àlékè ọlá bó ṣe fi rán Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So kò sí mùtábà ń bẹ̀, irú sẹ́bà ní Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Kódà gẹ́gẹ́ bí ẹni tóun náà fẹ́ gbé ara mi tiẹ̀ láti inú mọ́sáàsì ànábì ni, tánábì kan sì ti fẹnu ara rẹ̀ sọ wípé àyè báyìí làwọn aráàlú yìí ti gbọdọ̀ gbé harami wọn, àyè báyìí làwọn aráàlú yìí ti gbọdọ̀ gbé harami wọn. Eléyìí ni tí ń jẹ́ Islam. Eléyìí ni tó jọ wípé tí wọ́n bá ti mú un lọ́wọ́ gẹ́gẹ́ bí principle, gbogbo tí wọ́n bá ń ṣe nínú iṣẹ́ pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba, a níran kan Ọlọ́run ọba àlekè ọlá yóò gbà lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Tó bá tún wá dòjọ́ gbé dàlkìyámà, yóò tún wá bá níwájú Allah subhanahu wa ta'ala pẹ̀lú ládá tó tóbi tó ju bó ṣe ṣe lọ nígbà tó wà nílé ayé. Eléyìí ń já kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, òun náà ni wípé gẹ́gẹ́ bá a ṣe sọ fúnra wa lọ́sẹ̀ tó kọjá lọ, ọ̀rọ̀ nípa in tó níbàámu pẹ̀lú hajj, òun náà láwọn fi àwọn khutba wa bíi mẹ́ta sí mẹ́rin láwọn fi address, nítorí wípé àwọn èèyàn wa tí wọ́n ń múra láti lọ sílé Ọlọ́run ọba àlékè ọlá láti lọ sí hajj, ọ̀pọ̀lọpọ̀ wọn ti múra báyìí. Àwọn tí ó máa gbéra nínú ọ̀sẹ̀ tá a fẹ́ mọ̀ wọ̀ lọ yóò máa gbéra. Àwọn táwọn náà sì máa dígbà dẹrù pásìkò tí wọn náà ń bọ̀ wá, àwọn náà máa dígbà dẹrù wọn. Abẹ́lọ́wọ̀n ọba àlékè ọlá kó wọ́n ṣàṣẹ́nu ọ̀rùn fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Àwa tí a ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kọ́lọ́n kó má sí lálọ́ mọ́. Àwọn tí wọ́n tí lọ táwọn náà ra ọ̀rá bẹ̀rẹ̀ sọ́wọ́dọ̀ Ọlọ́run ọba, abẹ́ Allah subhanahu wa ta'ala kó má ṣàṣẹ́nu ọ̀rùn fún wọn láti lọ. Ẹ̀rí lára ń ta gbọ́dọ̀ mọ̀, òun náà ni wípé iṣẹ́ hajj yìí ọ̀ranyàn ni nínú ẹ̀sìn wa yìí. Nínú òpó ẹ̀sìn Islam márùn-ún tá a mọ̀ ní òun náà ló wà. Àmọ́ hajj nìkan ó dá yàtọ̀ sí àwọn yòókù, nítorí wípé àwọn iṣẹ́ yòókù èèyàn ò fẹ́ nídìí owó láti fi ṣe wọ́n. Tá bá yọ zaka, ọ̀rọ̀ zaka kò mẹ́, a nídìí owó láti fi sọ la ilaha illallah Muhammadu Rasulullah, a nídìí owó láti fi jọ́sìn fọ́lọ́run ọba nìkan ká má pàkan mí papọ̀ mọ́, a nídìí owó láti fi kírun fọ́lọ́run ọba àlekèọlá, bẹ́ẹ̀ la nídìí owó ká tó lè ráwẹ̀ gbà. Àmọ́ iṣẹ́ hajj yìí, iṣẹ́ tó require owó, iṣẹ́ tó require àlàáfíà ni. So àwọn tọ́lọ́run ọba àlekèọlá ní kí wọ́n lọ sí hajj, òun lẹni tó jọ wípé ó ní owó láti lọ, ó sì lálàáfíà láti lọ. Ọlọ́run máa ń ṣàdánwò fẹ́lómi nígbà míì tó jọ wípé yóò ní owó àmọ́ kò ní lálàáfíà, kọ́lọ́n kó má fi rẹ̀ dán wa wò. Ẹlòmíì sì ń bẹ tó sì jọ wípé yóò lálàáfíà àmọ́ kò ní lówó. Wọ́n ẹni tó lálàáfíà tí ò lówó ni àwọn náà máa ń lọ sí hajj tọ́lọ́run bá gbé ìyanu rẹ̀ dé. Tẹ́nì kó kàn wò sùnsùn tí ó ní alágbájá sọ ti lọ sí hajj ni àwọn ò tí lọ, ọyá ìwọ náà lọ Mọ́kà lọ́dún yìí, yóò sì lọ pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba. So tí májẹ̀mú méjèèjì yìí tó bá ti pé, a lówó lọ́wọ́, a sì lálàáfíà ara, ọ̀ranyàn fún wa ni láti lọ hajj. Àbí alálàáfíà ara, a sì rẹ́ nìkan tóun náà fẹ́ rán wa ní hajj, ká lọ. Lára tí fi ń dáa jù fún wa nù ní kéèyàn ṣe tọlọ́run ọba ní fọlọ́run ọba, kéèyàn sì ní kankan pé torí tọlọ́run ọba náà lèèyàn fẹ́ fi ṣe hajj. Tí wọ́n bá ti wá ṣe lálákọ́kọ́ ni, òun náà ni hajjul Islam, òun náà ni hajj tọlọ́run ọba àlekè ọlá recognize lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn èyí tí wọ́n bá ṣe lẹ́yìn wá àgbà náà, náfìlà ni ó máa jẹ́ fún yàn. Ló ṣe jọ wípé à ń wí gẹ́gẹ́ bí àkíyèsí fáwọn èèyàn wa, àwa tó bá jọ wípé àkọ́kọ́ táwọ́kọ́ lọ hajj náà lélẹ́yìí, ẹ jẹ́ ká mójútó ń tá a fẹ́ lọ ṣe dáadáa. Àwọn míì ti lọ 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 lọ, wọn ò rí sí nǹkan kan mọ́. Àwa tó bá jẹ́ pé àkọ́kọ́ lọ wa náà làwa ń múra lẹ̀ yìí, gbogbo ẹ̀kọ́ ń téèyàn gbọ́dọ̀ ṣe, èèyàn gbọ́dọ̀ kọ́. Àyè wà ńlẹ̀ dáadáa fún wa, particularly àwọn tó máa ń lọ pẹ̀lú àwọn state board. Àyè wà ńlẹ̀ fún wọn láti kẹ́kọ̀ọ́ ní dáadáa. Yàtọ̀ sí pé wọ́n kọ́kọ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn kó tó kúrò ńlé. Tán bá dé Mọ̀dínà náà, wọ́n kọ́kọ́ lọ sinmi, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa tí à ń kúrò ní Nàìjíríà yìí, tá a bá ti kúrò ní Nàìjíríà, Mọ̀dínà lọ́pọ̀lọpọ̀ kọ́kọ́ máa ń lọ. Tán bá dé Mọ̀dínà, kò sí iṣẹ́ hajj kankan àbí iṣẹ́ umrah kankan tó fẹ́ lọ ṣe ní Mọ̀dínà. Wọ́n kàn lọ máa kírun, wọ́n sì máa ṣe ziyarọ̀ náà ni. Mọ́kà ní iṣẹ́ umrah, Mọ́kà ní iṣẹ́ hajj wa. So lásìkò pàtàkì bá wà ní Mọ̀dínà ni ìgbàláyé wà fún wa láti ṣèdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ fúnra wa, láti béèrè béèrè lọ́wọ́ àwọn èèyàn. Kì í ṣe pé ká wá dọ̀hún ká máa wá bá in tí ò lọ pẹ̀lú tá a fẹ́ torí rẹ̀ ní, tá a fẹ́ torí rẹ̀ lọ sí ni.
Wájọ pé òun ni tí ó mú láyà wa ju ń ta torí rẹ̀ kó adúrú owó kalẹ̀ bá ní ju èyí wọn lọ. So lákọ̀ọ́kọ́ nínú ní tá a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ìpèsè rẹ̀ kalẹ̀ fún àwọn tá a múra láti lọ hajj tàbí umrah báyìí, òun náà ni tọ́lọ́run ọba àlékè ọlá tó kì wá nílọ rẹ̀, tó ṣe wáàsí rẹ̀ fún wa. Gbà tí Allah subhanahu wa ta'ala tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ hajj, Ọlọ́run ọba àlékè ọlá ní alhajju ash'urun ma'lumat faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidala fil hajj wama taf'alu min khairin ya'lamuhu Allah watazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Ọlọ́run ọba àlékè ọlá ní alhajju ashhurun ma'lumat. Ọlọ́run ní hajj tẹ́mi Ọlọ́run ọba àlékè ọlá pa yín láṣẹ kẹ́ ẹ máa lọ yìí, àwọn oṣù tó gbajúmọ̀, àwọn oṣù tẹ́yìn náà ti mọ̀, àwọn oṣù yẹn ni oṣù hajj. Àwọn oṣù wo ni? Dhulqa'da, Dhulhijja àti Muharram. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ hajj tí wọ́n ṣe gangan inú oṣù Dhulhijja ni wọ́n ti ṣe, yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹjọ inú oṣù Dhulhijja, yóò parí sí ọjọ́ kẹtàlá nínú oṣù Dhulhijja. Àmọ́ Ọlọ́run ọba àlékè ọlá dákọ̀ ashhurun ma'lumat nítorí wípé láti Dhulqa'da náà làwọn èèyàn ti máa ń pèsè kalẹ̀ pé àwọn lọ fún hajj. Bẹ́ẹ̀ náà ni nínú oṣù Muharram, òun náà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sábà máa ń padà kúrò ní Mẹ́kà tàbí Madina tó yẹn pa àwọn ń darí lọlé lẹ́yìn ìgbà tán ti parí iṣẹ́ hajj tán. Sọlọ́run wá ní ẹni tọ́lọ́run ọba àlékè ọlá bá fún níyọ̀ǹda láti wá ṣe iṣẹ́ hajj yìí, kò gbọ́dọ̀ hùwà bàjẹ́, kò gbọ́dọ̀ hùwà pòkì, kò gbọ́dọ̀ hùwà tọkànkọ̀. Gbogbo ń tá a bá ṣe pátápátá nínú dáadáa, ya'lamuhu Allah, Ọlọ́run ọba àlékè ọlá nímọ̀ nípa rẹ̀. Ọlọ́run wá kì wá nílọ̀, ó sì wá sí fún wa. Ọlọ́run ní wa tazawwadu, Ọlọ́run ní ẹ wá pèsè kalẹ̀ o, ẹ múra kalẹ̀, ẹ prepare ara yín dáadáa. Preparation tọ́lọ́run ọba àlékè ọlá ní ká ṣe nípa ọ̀rọ̀ hajj fún àwa tá ń lọ, kìí ṣe pọ́lọ́run sọ pé ká di gàrí, ká di wàrà díndín, ká di bẹ́sikẹ́ díndín, ká di ẹran díndín. Ó sì ẹ̀jẹ̀ pé àwọn eléyìí náà lára rẹ̀ náà ni tó rásà rí nǹkan jẹ tá a bá dọ̀hún. Ẹ̀hẹ́n, ká kó aṣọ lọ́wọ́, gbogbo àwọn nǹkan táwọn èèyàn máa ń kó káàkiri ni. Ọlọ́run ní fa inna khayra zadi taqwa. Ọlọ́run ní èyí tí fi ń dáa jù nínú ìsèǹpa tẹ́lẹ̀ pèsè kalẹ̀ fún ẹ̀yin tẹ́ ń lọ hajj, òun náà ni at-taqwa, ìpáyọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Ìpáyọ̀ Ọlọ́run ọba àlékè ọlá lèèyàn gbọ́dọ̀ prepare kalẹ̀ fún ẹni tí ń lọ hajj. Ẹni tí ń lọ hajj lára tó gbọ́dọ̀ prepare kalẹ̀ ní ìpáyọ̀ Ọlọ́run ọba. Owó tó fẹ́ fi lọ Mọ́kà yìí, ṣé owó halali ni àbí owó haram? Ìwọ náà bíra rẹ wò. Ibo ló ti rówó tó kójọ tó fẹ́ lọ fi jọ́sìn fọ́lọ́run ọba yìí? Ṣé níbi halali ni àbí níbi haram? Ìwọ náà bíra rẹ wò. Kí làníyàn rẹ tó fi sọ pé òun dájúkọ òun lọ sí hajj yìí? Ṣé n tó wà nínú àníyàn rẹ náà ni pé èmi náà wà lọ báyìí, wọ́n wà mọ̀ pálájà lèmi náà báyìí, wọ́n wà mọ̀ pálájì lèmi náà lọ báyìí, bí n ṣe ń lọ yìí, eyín mẹ́fà mo fẹ́ lọ kàn, nǹkan góòdì, nǹkan sílvà, tí n bá ti dé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ṣàánú èmi náà. Sáníyàn rẹ nu. Àníyàn wo ló fi ń lọ hajj? Só ń lọ hajj pẹ̀lú wípé wọ́n sọ pé bìkan bẹ ní Mọ́kà tó yẹ pé ibẹ̀ náà ti ń ta àwọn jàlábíà tó gbádùn, èmi fẹ́ lọ ṣe bísíǹsì ní tèmi pé ìtẹ́yìn bá lọ wọn ò kàn mí. Sáníyàn rẹ nu. Bó ti lè jẹ́ pé kò sí tó burú nínú pé kéèyàn ṣe bísíǹsì téèyàn bá ṣe ìrìn àjò, àmọ́ téèyàn bá kọ́kọ́ fẹ́ lọ ṣe nì, òun ni kó wà láníyàn yàn, kéèyàn wá mú kúrò lọ́nà náà. Lẹ́yìn ìgbà téèyàn bá parí iṣẹ́ hajj, gbogbo téèyàn bá fẹ́ ṣe, á travel lọ bìkan ni, á bá yàn dòwò pọ̀ ni, ìyẹn ṣẹ̀ṣẹ̀ wá lè wọnú rẹ̀ báyìí. Àmọ́ kí làníyàn àkọ́kọ́ tó wà lọ́kàn yàn nígbà téèyàn kó hajj òun kalẹ̀ gangan, òun ni tọ́lọ́wọ́n bá àlekè ọlá fẹ́ yẹ̀wò lọ́kàn wa. Ọlọ́run ní wa tazawwadu, ẹ ṣẹ̀ṣẹ̀ ń pa kalẹ̀ o, fa inna khayra zadi taqwa, ní tó fi dáa jù ní èsì ń pa tẹ́ lè ṣe fún ẹ̀yin tẹ́ ń lọ sí Ọlọ́run ọba láti lọ sí hajj tàbí umrah, òun náà ní ìpáyọ̀ Ọlọ́run ọba. Àbí Allah subhanahu wa ta'ala kó kà á kúnnú ẹrú tí páyọ̀ Ọlọ́run ọba àlekè ọlá lótìtọ́ àti lódodo. Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillahi rabbil alamin wal aqibatu lil muttaqin wala udwana illa ala adh-dhalimin wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Adápẹ́ fún Allah subhanahu wa ta'ala, alékún kí á ti gẹ̀ wọn bá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará alẹ́ annabi, àtàwọn sọ̀hábà nabi, àti gbogbo àwọn tá ń gbìyànjú ó jẹ́ nabi sallallahu alayhi wa sallam náà tí dọjọ́ wídà alkiyama.
Ẹ̀yọ́ mọ̀ yá mi nínú ẹ̀sìn Islam, ẹ rí àsìkò táwọn èèyàn tí wọ́n máa ń mọ̀ wípé gbogbo ariwo táwọn àáfàá máa ń pa fún wa wípé ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àsìkò tí wọ́n máa ń mọ̀ pé ó wúlò jù òun làsìkò tí wọ́n bá lọ fún hajj tàbí umrah. Àsìkò tí wọ́n máa ń mọ̀ wípé sẹ́wọ̀n pé lọ́dọ̀ àwọn èèyàn wa, tẹ́ bá sọ fún ẹlòmíì pé ẹ jẹ́ kó máa yín lọ lé kéwú, àbí tẹ́ sọ pé aláàjì ẹ̀yin náà ẹ máa kọ́ àwọn kinní díẹ̀díẹ̀, àwọn àkáwì ẹ̀yin náà ẹ máa wí wọn díẹ̀díẹ̀, máa kọ́ wọn, àbí ẹ̀yin náà ẹ tiẹ̀ máa jòkó sí wàásì, àwọn èèyàn wá sọ pé gbogbo akọ́lá dàfà, kò di dandan, gbogbo akọ́lá jáfà. Àmọ́ ọ̀rọ̀ Ìsìláàmù kò rí báwọn. Èèyàn lè kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn níkọ wípé èèyàn fẹ́ fi sin lọ́wọ́n ọba àlékè ọlá, kì í ṣe nítorí pé o fẹ́ jáfà àwọn fẹ́ gbégbá wáàsí ló fi ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, àbí ló fi ń jókòó ní wàásí àwọn àfáà rárá, nítorí pé wọn náà fẹ́ lè sin lọ́wọ́n ọba lótìtọ́ bó ṣe yẹ kó sin lọ́wọ́n ọba lèèyàn máa fi ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Àsìkò táwọn èèyàn máa mọ̀ pé ẹ̀kọ́ ẹ̀sìn wúlò òun làsìkò ìgbà tí wọ́n bá ń múra láti lọ fún hajj tàbí umrah, torí pé kò sí Ọlọ́run ọba àlékè ọlá ní balil insanu ala nafsihi basira. Ọlọ́run ní òkùnkùn olékun kó nínú má manú. Ẹni tó mọ tó yẹ kó wí àbẹ́ni tó mọ tó yẹ kó ṣe lọ́hùn, ó yàtọ̀ sẹ́ni tó yẹ pé kò mọ tó yẹ kóhun wí, kò mọ tó yẹ kóhun ṣe. Ló sì ṣe pàtàkì fún àwa tá bá lọ, tá bá mọ̀ pé ń ta fẹ́ lọ sí lọ́hùn ò tí ì dá wa lójú, ká tọ̀ àwọn tí wọ́n nímọ̀ nípa rẹ̀ lọ, ká wẹ́ nìkan nú àwọn tá a jọ ń lọ tó jáfàá àbí tó jọmọ kéwú, àbí tóun ní ìsáfà tọ́lọ́ ní kóun náà kéwú kí nǹkan yé e. Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá lọ gbára lé pàwọn tí wọ́n ń kó wa lọ, wọ́n ráyè wa tá a bá dọ̀hùn, ó lè má rí bẹ́ẹ̀ o. Ẹlòmíì tí ń kó àwọn èèyàn lọ hajj, ọ̀tọ̀ ní tóun bá lọ tiẹ̀, kó kó wọn dọ̀hùn, kó já wọn lẹ̀, kóun sì máa bá bùkátà míì lọ ní titiẹ̀. Sọ àwa tá a bá lọ náà, ká kọ́ ẹ̀kọ́ rẹ̀. Lára ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ òun náà ni pé ó láwọn àkáwù téèyàn ó wí, ó láwọn àdúrà téèyàn ó ṣe, tó yẹ pé àwọn nǹkan yìí náà yóò máa bí ọ̀pọ̀lọpọ̀ ládàá fún yàn. Ẹja mú wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Anabi sallallahu alayhi wa sallam, anabi kọ́ wa ní nǹkan kan tá ń pè ní du'au safar, àdúrà tí arìnrìn àjò máa ń ṣe nígbà tó bá fẹ́ rìnrìn àjò. Báyìí nísìn, bá a ṣe múra láti lọ fún hajj tàbí umrah báyìí náà nísìn, lẹ́yìn ìgbà tán bá ti gbé físà wa lé wa lọ́wọ́, tán ti tò wá, tá a ti wọnú bàálù, tí bàálù múra àti gbéra, ó ládùúrà tá a gbọ́dọ̀ ṣe. Anabi sallallahu alayhi wa sallam ó pa wá láṣẹ, bóyá nu bàálù lèèyàn wà ní àbí nu mọ́tò ni, kọ́dà ká mọ̀ lògbómọ̀ṣọ́ ń bẹ̀ ni, àbẹ́kó là ń lọ àbábújá, a gbọ́dọ̀ ṣe du'au sáfàù láti fi wá ìsọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kó ṣọ́ wa lórí ìrìn àjò náà. Ọ̀pọ̀lọpọ̀ alámọ̀ pé tá a bá wà nu mọ́tò, bóyá mọ́tò Èkó àbí mọ́tò lúmi náà, táwọn ọlọ́kọ̀ bá ti sọ pé fún wa ládùá, á rí i pé kírísítẹ́nì kan ní sáré sọ pé ọyá ẹ̀díjú ẹja sàdúà. Ọmọ mùsùlùmí mi ò mọ pàtàkì àdúà gan. Tó bá sọ àwọn èèyàn nu public bus wípé ẹja sàdúà, àwọn mùsùlùmí wà dákẹ́, wọn ò ní lè sọ̀rọ̀. Kí ló lé bí kò sọ pé sọ̀lú ala nabil karim, ìwọ náà sì wí nǹkan kan, àmọ́ àwọn èèyàn wà wá dákẹ́. Ẹ wá jẹ́ kẹ́nìkan máa pariwo lórúkọ Jésù lẹ́yìn lórí, ẹni ayé tó ní ọyẹ hallelujah mẹ́ta. Eléyìí ò bójú mu fọ́mọ mùsùlùmí. Tó ti yé duawu sáfà nínú súnà nabi sallallahu alayhi wa sallam ni. Tábà wà nínú a wà nínú nǹkan gun wa, nǹkan tí ó gbé wa travel lọ bí tá ń lọ, ànábì sallallahu alayhi wa sallam ní a sọ wípé bismillahir rahmanir rahim, subhanalladhi sakhkhara lana hadha wa ma kunna lahu muqrinin wa inna ila rabbina lamunqalibun, allahumma inna nas'aluka fi safarina hadha albirri wa taqwa wa min al'amali ma tarda, títí dé parí àdúrà náà. Lẹ́yìn ìgbà náà láti ẹ̀wà ka ayatul kursi, Allahu la ilaha illa huwal hayyul qayyum, láti bẹ̀rẹ̀ dé parí. Aka mu'awwidhatan, kul a'udhu bi rabbil falak, kul a'udhu bi rabbin nas. A sì àwọn àdúrà míì náà tá a bá mọ̀ láwọn àdúrà súnà. Ṣé gbogbo àwa tá ń lọ hajj tàbí ọmọ ṣe gbogbo àwa náà lámì eléyìí? Eléyìí nínú àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ni o. Ẹni tí ò bá mọ̀ bá a ṣe wí ní dé parí rẹ̀, ó gùn díẹ̀. Kéèyàn ka ayatul kursi àti kul a'udhu bi rabbil falak àti kul a'udhu bi rabbin nas, ó tó fún un. Àmọ́ sọ́pọ̀ lọ sẹ́lòmíì náà tún mi léyìn náà, torí ẹlòmíì kàn ń ṣe ìsìláàmù náà ni, wàláhì ìsìláàmù rẹ̀ ò jòkó dáadáa. Kọ́dà ẹlòmíì tí ń lásàlátù nísìn yóò ti lé lógún ọdún, ẹlòmíì tí ń lásàlátù 15 years, tẹ́ bá sí àárín kùránì fún kò lè kà á, kò mà lù aláṣẹ gan. So àwọn nǹkan yìí ni ó yẹ káwọn àáfàá wa kí wọ́n máa bá wa mójútó dáadáa, pé báwo lẹ̀sìn Ọlọ́run ọba àlékí ọlá ó ṣe jòkó fún àwọn èèyàn ni wọ́n fi fún ẹlòmíì ní ájì pé ọyá ẹmọ̀ só ní ájì, ìdààmú ò ní bá nígbà tó bá dọ̀hún tán tówó ti mọ tó fẹ́ lọ sí. Kọ́lọ́run ọba àlékí ọlá kó ṣàánú wa. So àwọn ẹ̀kọ́ yìí a nídìí láti kọ́. Tábà ti wá ṣe eléyìí wọn tán, tá a ti ṣe àkáwò tánàbí sallallahu alaihi wasallam ní ká ṣe tán, tí bàálù wa dérí òfurufú tó bẹ̀rẹ̀ sí fò tá ń lọ, Kò sí nǹkan kan tó tọ́ fún ẹni tí ń lọ fún Hajj láti máa ṣe nínú bàálù tó ju wípé kó farabalẹ̀ láàyè tó wà, kó máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba, kó máa wí subhanallah, Alhamdulillah, Allahu akbar, kó máa sàṣàdù bá nabi sallallahu alayhi wa sallam. Àwọn nǹkan tí ó máa rán létí ìrìn àjò tó ń ṣe ní àtọ́ Ọlọ́run ọba tó fẹ́ lọ bá òun ló yẹ kó máa ṣe nínú bàálù. Àmẹ́lòmí ó wà nínú bàálù yìí ń lọ Hajj, fíìmù náà ni ó gbé sí, yóò máa wo fíìmù, torí níbi àwọn síìtì bàálù ní tẹlifíṣàn wà bí síìtì èèyàn kọ̀ọ̀kan. Fíìmù lẹ́lòmí ó gbé sí, yóò wo fíìmù tí ó fi dé Mọ̀dínà ni. Nítorí lẹ́ni tó yẹ kó máa sàtkár, àbẹ́ni tó yẹ kó mú fóònù jáde, bóyá wà sí tán ṣe fún wọn nípa Hajj, kó máa gbọ́, kó tún máa fi ṣe revision pé tọ̀, kí ló kù tá ṣe o, Mọ̀dínà láti ń lọ yìí, tá bá balẹ̀ Mọ̀dínà, ibo là ń lọ o, kí lá lọ síbi tá ń lọ o. Àwọn ẹ̀kọ́ ìlú ẹ̀ka máa kọ́ fún wa. Ó tiẹ̀ tún ti wá wọ́ọ̀sì nísìn láyé tí social media wà. Ẹlòmíì TikTok ni ó wà títí tí ó fi balẹ̀ níbi tí ń lọ. Ẹlòmíì fídíò ni ó máa ṣe, tá a ti wà nù bàálù báyìí o, àti wọ́n ń lọ báyìí o. Afẹ́fẹ́ yẹyẹ òun lẹlòmíì nítorí rẹ̀ lọ pé àkáyé náà mọ̀ pé mi náà lọ. Ọlọ́run ní wa tazawwadu fa inna khayra zadi taqwa. Ìsìnpátẹ́lé ṣe dèmí Ọlọ́run ọba àlékè ọlá fún Hajj àti Umrah tẹ́ ń lọ yìí, òun náà ní ìpáyọ̀ Ọlọ́run ọba. Ìpáyọ̀ Ọlọ́run ọba àwọn ní ó jẹ́ kéèyàn mọ̀ wípé ibi téèyàn wà ní Ọlọ́run ọba ti múyàn. Wọ́n máa ń sọ wípé àwọn àgbàlagbà ńlọrin máa ń sọ̀rọ̀ kan wípé tó máa ń ṣàdúrà fún yàn pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run má mú yín, Ọlọ́run má mú yín, kìí ṣẹni tó bá wà nù bàálù lèèyàn máa ṣe wá àdúrà wọn fún. Torí pé tó bá ti wọnú bàálù báyìí, tí bàálù ti gùnkè tó ti wà lórí òfurufú báyìí, Ọlọ́run ti mú ọ báwọn. Àdúrà tó máa gbà ni pé kọ́lọ́run sọ láyọ̀ àtàláfíà. Sọ ẹni tó wá wà ní ipò báwọn, kò sí nǹkan kan tó yẹ kó máa ṣe ju pé kó máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba lọ. Yàtọ̀ sí wípé ìrìn àjò tó fẹ́ ṣe ìrìn àjò ẹ̀sìn ni, òun náà tún gbọdọ̀ dira rẹ̀ spiritually, kó máa wí àwọn gbólóhùn tí ó máa já sí ládá fún títí tí bàálù náà tí ó fi sọ̀kalẹ̀ ní Madina Nabi sallallahu alayhi wa sallam. Abẹ́lọ́run ọba àlékiọlá kó mọ́ ṣe àṣàlékún dáadáa fún wa. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Allahumma la mani'a lima a'tayt wala mu'tiya lima mana't wala yanfa'u dhal jadd minkal jadd. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Qumu ila salatikum yarhamakumullah.